Àwọn tó ṣètò àpèjẹ ọdún tí àwọn ọmọdé ti kú ní ìlú Ìbàdàn ti wà ní àhámọ́, Ṣèyí Mákindé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti bá mọ̀lẹ́bí àwọn tó fara kááṣá níbi ìjàm̀bá tó wáyé lásìkò àpèjẹ ọdún fáwọn ọmọdé ní ìlú Ìbàdàn, èyí tí Olórí Ọ̀ọ̀ni tẹ́lẹ̀, Olórí Sílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì, gbé kalẹ̀ ní ìlú Ìbàdàn. Ilé ẹ̀kọ́ Islamic High School tó wà ní agbègbè Báṣọ̀run ní ìlú Ìbàdàn ní àpèjẹ àwọn ọmọdé náà ti wáyé. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, fi síta lọ́jọ́rú ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà kọ àwọn lóminú púpọ̀ tó sì tún bá àwọn lọ́kàn jẹ́ gidi. Ilé ẹ̀kọ́ girama ti Báṣọ̀run Islamic tó wà ní ìlú Ìbàdàn ní àpèjẹ àwọn ọmọdé náà ti wáyé, tó sì jẹ́ ọmọdé ló pọ̀ jù nínú àwọn tó kú, gẹ́gẹ́ bí Oyèládé ṣe sọ. Oyèládé sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé ìjọba rán ikọ̀ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, Rapid Response Team, dìde láti ṣe ìrànlọ́wọ́ tó yẹ níbi ìjàmbá náà. Ó tẹ̀síwájú pé ọ̀pọ̀ àwọn tó farapa ni wọ́n ti sáré kó wọn lọ sí ilé ìwòsàn káàkiri ìlú Ìbàdàn fún ìtọ́jú. Oyèládé jẹ́ kó di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò sa gbogbo ipá àti agbára rẹ̀ láti rí i pé wọ́n ṣe ìrànwọ́ tó yẹ fún gbogbo àwọn tó farapa. Ìjọba kò mọ ohunkóhun nípa àgbékalẹ̀ ètò ọ̀hún, bẹ́ẹ̀ sì ni wọn kò fi tó iléeṣẹ́ ètò ìlera létí láti pèsè ìrànwọ́ fáwọn ọmọdé níbi àpèjẹ òpin ọdún náà. Ó ṣe pàtàkì láti máa ní ètò tó dára nígbà tí a bá ń ṣe àgbékalẹ̀ ètò tó bá ti ní ṣe pẹ̀lú èrò rẹpẹtẹ, pàápàá fún àwọn ọmọdé àti àwọn arúgbó. Síwájú sí ni Oyèládé sọ pé àwọn sì ń retí èsì láti ọ̀dọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá láti fìdí iye àwọn tó fara kááṣá múlẹ̀ níbi ìjàmbá ọ̀hún. Bẹ́ẹ̀ ló rọ àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n ń kọminú lórí ibi tí àwọn ọmọ wọn wà láti ṣàbẹ̀wò sí àwọn ilé ìwòsàn tí wọ́n kó àwọn ọmọ náà lọ: Partners Hospital Báṣọ̀run, Western Hospital Báṣọ̀run, Ring Road State Hospital, Molly Specialist Hospital àti University College Hospital, UCH. Bákan náà ni gómìnà Ṣèyí Mákindé sọ lójú òpó ayélujára X rẹ̀ lọ́jọ́rú pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún kọ òun lóminú púpọ̀ tí kò sì dùn mọ́ òun nínú. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.